Torí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá, ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí, ó ṣe tó tó ó fi ṣàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá, bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn, bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá, wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá. Káwí ká gbọ́, bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é gbè níjà. Bọ́ ọ bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn tọmọ tìyà, ẹni àríkọ́là mọ́ lójú. Bọ́ ọ bá fẹ́ máa bá wọn gbàmọ̀ràn, ọkà ti fojú rí jagun. Bọ́ ọ bá tiẹ̀ jàjà rí jagun la bí sójú lẹ́ẹ̀kan fìrí, ọwọ́ akúkọ́ farabalẹ̀ kó gbàmọ̀ràn. Bí Yorùbá bá ti ń gòkè àgbà, bó bá ti níṣẹ́ ń gìdí ẹ̀ lọ́wọ́, jíjọra ẹni lójúlókù tí ó tẹ̀lé, ká máa gbéra ẹni pamọ́, bọ́jálẹ́ bó ṣojú mọ́mọ́, bó yọjú lábẹ́ aṣọ fèrèsé, wọn á ní bàbá ò sí nílé, sísá pamọ́ làwọn fi ń ṣàgbà. Àti ṣe Yorùbá sí kárẹ́ni tó ń jà fún Yorùbá, kápẹ́ ká dojú ẹ̀ délẹ̀ ló tọ́. Ọmọ aládé tó máa ń ṣàtakò ara wọn lórí ohun gbogbo, ẹ̀yin ọ̀gbọ́n tí Bíbélì ń wí fún wa nínú Èzíkíẹ́lì. Olùṣọ́ àgùntàn kò sí, wọ́n sì di oúnjẹ fún gbogbo ẹranko ìgbẹ́ nígbà tí a tú wọn ká. Ezekiel orí 24 ẹsẹ̀ 5. Èdè àìyedè tí ń bẹ láàrin ọmọ Yorùbá kó tó parí yóò lé tutù ńlá nínú. Ohun tó tọ́ tó yẹ ká ṣe mo mọ̀ díẹ̀, ọ̀rọ̀ àárín ọmọ aládé ni. Ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè mẹ́sìn kẹ́ ẹ wí pé kì í sọ̀rọ̀ ètùtù. Àwọn ètùtù bí ẹbọ rírú kọ́ lèmi Àkànmú ń wí. Mo ti ní kọ́kọ́rọ́ ìrẹ́pọ̀ lọ́wọ́. Bí ọmọ aládé bá fẹ́ kí wọ́n ó ṣe hẹ̀ sí nǹkan tí mo sọ. Àwọn ètùtù kan ń bẹ tó Lódùmarè ń fẹ́, bá a bá fẹ́ fẹnu kò ká ṣàṣàrò. Ẹnu ti ṣe léèkò, bẹ́ẹ̀yàn ọ̀bá ríra wọn bá dámọ̀ràn gún mọ́, bí kálukú bá ń ṣe tiẹ̀.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó tún ṣàánú wa lónìí tó jẹ́ kí ojú wa kó tún rí ọjọ́ òní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọjẹ gbádùn ètò tá a tún gbé dé. Mo kí yín káàbọ̀ o sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí ń ṣojú gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, ètò kan tí ń sọ fún Fúlàní pé ó tó gẹ́ o, èyí tí wọ́n pa wá tó, ètò kan tí ń so ẹ̀mí Yorùbá papọ̀, tí ń sọ wá dọ̀kan, ètò kan ní tí ń sọ pé kí Yorùbá ká fira wa ṣọ̀kan ká lè débùté ayọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò náà. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede mọ̀, òun náà mà lèmi jẹ́. Mo tó dé lónìí o, mo tún gbọ́rọ̀ kan bọ̀ kìdé. Ẹ bá mi ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga, ẹ wí fún wọn pé Bàbá Gbàgede mọ̀ ó tún ti dé ta o. Ètò tèní, gbogbo ọmọ aládé, ọmọ Oòduà, ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ yá mi létí yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bínú pátá nínú Yorùbá Nation, ẹ yá mi létí yín. Ẹ jẹ́ ká ti bí bíbà yìí wò ó. Láti bí ọ̀sẹ̀ tó kọjá, láwúyéwúyé kan ti ń lọ. Ẹ ìyá Onítìrí ló gbé, ìyá Onítìrí ló fà á, ìyá Onítìrí ló ṣe báyìí. Èmi náà wà nú ẹni tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo jókòó, mo wò ó pé tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù, tí rẹfúrí bá ti fọn fèrè fọ́n, gbogbo ohun tí rẹfúrí ó máa tágẹ́ẹ̀tì ni pé 45 minutes àkọ́kọ́. Bó bá sì ti pé, bó bá tiẹ̀ ní ìdí kan fi ìṣẹ́jú sí ìṣẹ́jú péréte, lẹ́yìn ìṣẹ́jú péréte yóò fọn fèrè pé ó ti pé o, Half time. Bó bá di second half, tó bá tún ti fọn fèrè fún another 45 minutes, half time ẹ ó ti parí, full time match bá parí. Táwa fans bá wá rí i pé wọ́n máa score, kí la máa kọ? Ọjọ́ ń lọ, ẹ̀gbá bọ́ọ̀lù wọlé o, lórí tá a máa ń kọ́ ńgbà náà. Yorùbá Nation, ọjọ́ ń lọ, ẹ jẹ́ ká tètè ṣiṣẹ́ o. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pa ọkàn wa papọ̀, ká ṣe ń tó yẹ ká ṣe lásìkò, ká má jẹ́ kí ọ̀rọ̀ Onítìrí tá à ń pariwo, ká má jẹ́ kó má fa họ́wùhọ́wù débi wípé a ní dojúkọ bí tó yẹ ká dojúkọ mọ́. Ó dá mi lójú wípé ìyá Onítìrí ti gbọ́ gbogbo ń tá a wí. Ó sì dá mi lójú pé arábìnrin tá a sọ yìí yóò ti kọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ẹ má wàá jẹ́ kí ọ̀rọ̀ Onítìrí gbé wa lọ débi pé a ní fèsì ń tà ń bá bọ̀ mọ́ o. Mo fẹ́ fi àsìkò yìí pé gbogbo wa, ẹ jẹ́ á wálé, ẹ jẹ́ á padà, ẹ jẹ́ á sinmi ẹ̀dọ̀. Yorùbá ní ọmọ àlè ló ń rínú tí kì í bí. Ọmọ àlè náà ni wọ́n ń bẹ̀ tí kì í gbọ́. Èmi fẹ́ fi ètò mi lénìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo wa ní o wípé gbogbo ẹni tí ń bínú pátá, ẹ jẹ́ á jèbùrẹ́, ẹ jẹ́ á wálé padà. Torí nǹkan míì kọ́ o, kábàá má bínú kọjá bí tó yẹ ká bínú dé, débi wípé a ò ní dojúkọ tó yẹ ká dojúkọ mọ́. Àbí ṣáà wo ni ìgbà mélòó 2023 máa fi kanlẹ̀kùn? Kí wá lètò tá a ti ṣe sílẹ̀? Ṣé bá a sọ pé a máa gba Yorùbá Nation, a máa declare lọ́dún yìí? Bó bá jẹ́ pé tí Onítìrí larún méyìn títí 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 tí tásìkò fi lọ, tí 2023 fi wọlé, gbogbo 2023 èní ní 38, which means 2023 kò oṣù kan gẹ́gẹ́ lẹ́nìí. Tá a bá fi gbogbo oṣù kan yẹn pariwo yìí Onítìrí, ṣẹ́yìn ò rí pé ntọ́ta fẹ́ kó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ ni? Ìyá Onítìrí ṣe dáadáa, kò ṣe dáadáa, ó ti ṣe tó fẹ́ ṣe, ìyẹn ti lọ. Àwa tá a dẹ̀ mọ̀ the right thing ni ẹ jẹ́ á ṣe the right thing sìn. Tá a bá agree pé bí Onítìrí ṣe ṣe kọ́ ló ṣe yẹ kó ṣe ṣe, ó yá, ẹ jẹ́ káwa tá a mọ̀ the right thing ká ṣe the right thing, ká ṣe the next step, ká lè bọ̀ sí the next class. The next step ní kẹjẹ́ á mú pọ̀n o. Bàbá Bánjí Akíntóyè, Olóyè Sunday Igboho, kódà pẹ̀lú màmú Onítìrí pàápàá, àtẹ̀yìn àgbààgbà, ó yá, next step la fẹ́ nísìn. Mo fẹ́ ká lọ sí next level. Máa pè yín padà, mo ń ṣe program lọ́wọ́, máa pè yín padà. Mo fẹ́ ká lọ sí next level. Next level tá a wà Nàìjíríà kọ́ o, tó jẹ́ pé next level tiwọn Fúlàní ló ń gbé wa pa yẹn kọ́ o. But next level, next kí ló kàn? Kí ni tó yẹ, ìgbésẹ̀ wo ló yẹ ká tó gbé? Tó bá jẹ́ pé nínú rally láti fẹ́ declare tí gbogbo ayé máa mọ̀, kí ni preparation wa fún rally ọ̀hún? Kí ni next thing tó yẹ ká ṣe fún rally náà kò lè wáyé? Àti pé nígbà wo ló fẹ́ wáyé? Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ á fèsì sí o. Ẹ jẹ́ á gbàgbé nǹkan tí Onítìrí ṣe. Ṣe bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ pálówó pé bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àá fi tòsì fà mọ́ra. Yorùbá dẹ̀ sọ pé àkìtàn tí ò bá gbẹ̀gbin, àkìtàn náà ní kún. Àgbàlagbà tí ò bá lè gbẹ̀gbin mọ́ra kò ní rọ́mọ kan kó mọ́ra. Ẹ̀yin àgbààgbà, ẹ jèbùrẹ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa àtẹ̀ntà òyìnbó kan ní keep watch on your friend And make sure you keep enemy to yourself. Keep your enemy closer. Ẹ tó àwọn tí wọ́n gba tiwa, àwọn tó ṣe ń tó tọ́, ẹ má jẹ́ àtàwọn nù. Ẹni tí ò dẹ̀ ṣe ń tó tọ́ sí tí gbogbo wa ń pariwo, ẹ má jẹ́ àtànù, torí pé ẹni tí ò ṣe ń tó tọ́ lẹ́ni lè ṣe ń tó tọ́ lọ́la. Ẹni tí ò ṣe ń tó tọ́ lẹ́ni, ó ti ń ṣe ń tó tọ́ bọ̀ tẹ́lẹ̀ tá a rí. Torí ìdí èyí, ẹ má jẹ́ kí á sùn gbàgbé, ẹ má jẹ́ kí èdè Fúlàní mú wa, ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ Fúlàní mú wa, ẹ má jẹ́ kí àṣàsí Fúlàní mú wa, ẹ má jẹ́ kí n ta reaction wa kó lọ pọ̀ ju action tó yẹ ká take lọ. The next line of action ò ní ká take, ká lè tètè já sébùté ayọ̀, torí pé àwọn èèyàn dúró, wọ́n ń retí wa. Àwọn kan gbà báyìí nísìn, ṣé mọ̀ pé tí athlete bá fẹ́ sáré, wọ́n á wà ní starting block, wọ́n á máa dúró de instruction starter until tí starter bá sọ pé "On to your mark." Ìyẹn ni pé mark ibi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀, then get set. Get set yẹn, starter náà ti na ìbọn ẹ̀ sókè. Get set lọ̀rọ̀ tó máa sọ gbẹ̀yìn. The next action tó máa rí ni pé wọ́n á kàn ní pé ó yìnbọn sókè gbàwù, ó yá, ẹ̀ sáré ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣáwa ti ṣe on your mark rárá débi perfect ṣe get set? Level wo la wà nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé on to your mark la wà ní àbí get set? Ṣé wọ́n ti gbébọn sókè lóòótọ́ tá a fi bẹ̀rẹ̀? Ìta bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká move to next level. Awuyewuye yẹn ti tó bẹ́ẹ̀ lórí Onítìrí, ó ti tó o. Otherwise, àjò kọjá pẹ̀lá o. Yorùbá ní béèyàn ò bá ro ti pẹ̀là, ijó ò ní dùn. Bá a bá sì ro ti pẹ̀là, ijó á bàjẹ́. Tí pẹ̀là yóò Onítìrí ò ṣe yọ kó nú ọ̀rọ̀. Kó pera ẹ̀ káwa náà pè é. She has one or two contributions tó dáa tó ti ṣe sínú iṣẹ́ yìí rí táwa náà dẹ̀ mọ̀. Ìyẹn ni káwa rò ká gbàgbé gbogbo àṣìṣe ẹ̀ àti bá sọ ní tá a fẹ́. Òun náà dẹ̀ tún sọ́rú aṣọ bẹ́ẹ̀ tó rò mọ́. I am too sure. Tó bá tún wá dé lọ́la, tó tún wá bẹ̀rẹ̀ sí ní control, next thing ni let us show her the exit. Ss ma, ẹ má bínú mà, Yorùbá Nation ti yín, ẹ lọ́ra máa ṣe báyìí, káwa dẹ̀ máa move lọ, káwa máa move lọ. Nígbà tí a bá wá announce tán, tá a declare tán, before we declare, tá a ti cross the t's, tá a ti dot i's, tá a ti ṣe necessary things, tá a mọ̀ pé anytime tá a bá declare, kò ní pa wá lára, àwọn tá a wà Nàìjíríà kò ní kó bá wa. Yes, let us take that step. Then báwo ló ń jẹ, ọ̀nà wo ló ń jẹ wá fẹ́ máa gbà? Because kò sí nǹkan tí Nàìjíríà fi ṣẹ́gun Biafra, oúnjẹ ni wọ́n fi mú wọn. When they started starving them, àwọn ọmọ wọn bẹ̀rẹ̀ sí ní lahùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ́hùn bọ̀. Ẹni tó bá dẹ̀ wo Jumong, fíìmù Jumong tí àwọn Korea ṣe ń gbà kan, ẹ rí i pé ńgbà tí Jumong fẹ́ dàlù sílẹ̀, tóun náà fẹ́ gbàlù tiẹ̀ tó fẹ́ dàlù sílẹ̀, Buyo tí Jumong tán ti tọ́ dàgbà, tí Jumong fẹ́ dàlù tiẹ̀ lẹ̀ látọ̀dọ̀ ẹ̀, táwọn yẹn ò fẹ́ gbà, oúnjẹ ni wọ́n fi fẹ́ mú, náà fi fẹ́ mú lu yẹn o, náà fi fẹ́ mú lu Jumong. Oúnjẹ wọ́n ní when we starve them, tá a supply wọn lóúnjẹ, wọ́n dẹ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ìlú kéréje kéréje tí mo yóò ṣe olórí lé lórí.
Wọ́n ní kò gbọ́dọ̀ serve wọn lóúnjẹ, kò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n bá wọn ró, kò gbọ́dọ̀ ta oúnjẹ fún wọn. So food is very very important. Ọ̀nà wo ló jẹ́ máa gbà la ṣe máa rí stable food supply tó yẹ pass and when due oúnjẹ ó máa wọlé? Gbogbo eléyìí ló yẹ ká ṣe o síwájú ká tó declare. Gbọ́ tán ní Onítìrí sọ pé declaration pé méjì ìtòhùn ṣe yẹn ni, we can waive that. Ẹ jẹ́ á gbàgbé gbogbo tí Onítìrí bá sọ. Bóyá under the influence of anything ló fi sọ. It might be under the influence of alcohol or under the influence of Holy Spirit. Bọ́n ṣe sọ, bọ́n ṣe claim pé Holy Spirit ló ń táwọn sọ́nà, ó lè jẹ́ influence of anything, but normal thing táwa mọ̀ ò ní pé we should do our declaration as and when due and after everything has been put into places, so that pé a ò ní blame ara wa ní future. Kò dẹ̀ ní kó bára lé, kò ní kó bára oko. Tá a bá ti ṣe léyìí, then we can declare. Ṣùgbọ́n ìgbésẹ̀ wo là ń gbé láti ṣe àwọn nǹkan yìí? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà, èmi rò pé yẹn ló kàn. Ẹnìkan lòun ló kàn. In tó kan àwa tó dẹ̀ kàn ò ní pé let us plan how are we going to declare our nation, then when, because gbogbo ojú oṣù kan lọ mọ́. Between now and that one month, kí ni steps tá a fẹ́ gbé? Òun lèmi rò pé next thing. Mo wá fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin abẹnugan nínú Yorùbá Nation wípé ẹ má jà sàsùnpìyè, ẹ gbàgbé tí Onítìrí, ẹ jẹ́ á padà wálé. Ní tí mò ń sọ yìí ni kẹ́ ẹ jẹ́ àmójútó, kẹ́ ẹ jẹ́ àforíkorí. Igi kan kì í jáwádé o. Ẹnìkan àgbájọ ọwọ́ báyìí la fi sọ̀yà, ẹnìkan kì í jẹ́ àwádé. Igi ẹyọ kan kò lè dá digbó o. Ọ̀pọ̀ iṣu ló máa ń ya igi, ọ̀pọ̀ odò ló máa ń dàgbàrà, ọ̀pọ̀ àgbàrá ló máa ń dòdò ńlá, ọ̀pọ̀ odò ńlá ló máa ń di òkun. Tẹ́rí pé àṣepọ̀ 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 ni làwọn ń tà kà yìí. Bẹ́ẹ̀ bá rí tẹ́ ṣúṣú lọ báyìí, ó máa padà dígi ni. Bọ̀ koríko ẹyọ kan kì í digi, bọ̀ pé iṣu ló máa ń yagi, àfàyà ni. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ odò ìyẹn máa ń di àgbàrá, ọ̀pọ̀ àgbàrá ló ń dodò ńlá. Ọ̀pọ̀ òjò tójò bá ń rọ̀ gbọ́ gbúgbúrú, tójò ń rọ̀ gidi, ọ̀pọ̀ òjò ló máa dàgbàrá, ọ̀pọ̀ àgbàrá ìyẹn ló máa dòkun, ẹ ló máa dodò. Odò náà tí ò ní jodò kékeré pàápàá, ọ̀pọ̀ odò bódò yẹn bá ló máa padà dòkun. Ẹyọ ìgbálẹ̀ ẹyọ kan, ó bá lóun fẹ́ gbálẹ̀ ibi tá a wà ìmọ̀, ó ń tanra ẹ̀ ní. Aráyé akànrí lọ́nà àdẹ́mú akànṣe ni àṣẹ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin ẹ jẹ́ kán pọ̀ kó dòṣùṣù ọ̀wọ̀, kẹwàá òkè ló fẹ́ ṣẹlẹ̀. Àgbà mọ́nì kọ̀kọ́ àgbà tààtùn tọ́jú ẹ̀ pamọ́ tààtùn rí lò ló yẹ jẹ́ pé àgbájọ ọwọ́ yẹn ni kẹ̀jẹ́ àṣẹ nísìn. Ìta pariwo yìí Onítìrí ti tó. Ọ̀tá fẹ́ lo nǹkan yẹn láti fi distract attention wa ni. Mo fọlọ́run bẹ̀ wá, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin abẹnugan, gbogbo ẹ̀yin lóko lóko, ẹ̀yin jàǹkànjàǹkàn nínú Yorùbá Nation, ẹ jẹ́ ká papọ̀, ká padà, ká dèbù rẹ̀, ká padà wálé. Ẹnìkan kò kí ń ṣọ̀tá wa tó bá ti jọ́mọ Yorùbá. A lọ́ta o. Common enemy ẹyọ kan péré la ní, òun náà ni Fúlàní agbénipa. Kò dẹ̀ sọ̀gbọ́n ẹ̀ kí n tó ṣẹlẹ̀ yìí má ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé àwọn àgbà sọ pé tí ọmọ ìyá méjì bá wọlé, tí wọ́n bá rojú kókó jáde, wọ́n ti bára wọn sòtọ̀rọ̀. Àmọ́ táwọn méjèèjì wọlé tó tilẹ̀kùn mọ́rí, tí wọ́n wá rẹ́rìn kékékékéké jáde, owó ti tanra wọn. Ìbẹ̀rẹ̀ pẹpẹ báyìí, a ní láti máa agree àti disagree, so that pé tó bá dójú agbami, disagreement ò ní wáyé. Kò sọ́ta wa nínú gbogbo anybody.
Oníkálukú ń ṣiṣẹ́ ká lè achieve, ká lè bọ́ sébùté ayọ̀ ni. Ó kàn wá jẹ́ pé lẹ́yìn ẹ̀bẹ̀ bàbá rẹ̀ nìkan tó ní slá o, òun làṣẹ tòun gbọ́dọ̀ múlẹ̀, ẹ á fojú ọ̀nà hàn pé ẹ má bínú o, ẹ̀yin ẹ ṣì rọra dúró báyìí ná, ẹ yẹ Yorùbá Nation. Bọ́ tó bá jẹ́ pé oníkálukú jèbù rẹ̀, oníkálukú gbé ti inú ẹ̀mí, oníkálukú rẹ̀ lẹ́pẹ́ ó yá, ń bo lẹ́ni ká lọ, ẹ jẹ́ kí gbogbo àjọ gbárùkù tira wa. Agbọ́n lọ̀rọ̀ yìí kájọ gbé, ó ti tó bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wálé. Ẹ wò, Yorùbá ní bógiri ò lanu, aláǹgbá kì í wọbẹ̀ o. N tá à ń ṣe, Fúlàní capitalize lórí ẹ̀ o, àwọn ń ṣiṣẹ́ tí wọ́n lọ o. Àdúrà wọn dẹ̀ ni pé ká má come together, káwọn lè máa rí wa jí gbé o. Kò sí ìtókò léṣèlú o, àwọn báṣẹ̀ tí wọ́n lọ o. Táǹtì ẹ̀ mọ̀ bóyá olóṣèlú ti rán wọn sí wa, ẹ mọ̀ bóyá ọ̀nà ń sàsí Yorùbá Nation kò má wáyé, torí bó bá wáyé, ẹ̀yin ẹ ti dí gàrí tiwọn. Àbí gbọ̀n bá dógùn State, tọ́mọ Ògùn State sọ pé rárá, àwọn ti di Yorùbá Nation làwọn bá Nàìjíríà lọ́mọ. Tọ́dé Lagos State, tí Lagos State ní rárá. Tọ́dé Ọ̀yọ́ State, tọ́yọ́ State ní kò jọ́. Tọ́dé Ọ̀ṣun, tọ́ṣun ní ògbọ̀, ẹ má dèbí rárá. Tọ́dé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá sọ pé rárá o. Tó wá já wọn péréte péréte ni wọ́n ń rí tí wọ́n ń bá Nàìjíríà lọ. Ẹ mọ̀ pé nǹkan ti tán, omi tán lẹ́yìn ẹja wọn. Ẹ wá jẹ́ kí n sọ fún yín o, márùn lóògùn ẹrù o. Àìtí declare Yorùbá Nation ni o. Tá a bá declare officially, títí lé gbọ́, títokó gbọ́, tára lé gbọ́, tára oko gbọ́, tó di pé ogun àwọn tó láwọn ò ṣe ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn náà máa darapọ̀, torí kò ó ti sú everybody. Akànṣọ ni ẹ lọ gbòòrò. Ẹ̀yin tẹ́ bá ń gbé Nàìjíríà, báwo lepo lọ́dọ̀ tí yín ṣó pọ̀ yàwàlù? Àìmọye onímọ́tò ló ti park ẹ̀ lẹ́tọ̀ọ́ fẹsẹ̀ rìn kiri nígbà tí ò bá sépo. Epo náà tó fìyà ẹ̀jẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí la mọ̀ tán fẹ́ fàyọ epo? Nígbà ẹnìkan bá ra 1 litre ní 400 or 500 naira, kí ló tún kù? Dọ́là ń ṣe tiẹ̀, petrol tún ṣe tiẹ̀ báyìí. Mo là á fẹ́ yà sí? Oúnjẹ dọ̀wọ́n gógó. Rice ike kan tẹ́lẹ̀ 300, 200, rice ike kan ti ń lọ 1,500 sí. Olówó ló ń jẹ rice, ló dẹ̀ ń jẹṣu lọ́jọ́ Sunday pẹ̀lú ẹyin. Bọ́mọ bá ti kí gàrí mọ́nú sí, tó sá tiẹ̀ ti jẹ nǹkan kan sínú, òbí máa dúpẹ́ ni. Kò sọ ọmọ ṣó o ti yó mọ́, ṣó o ti jẹun ló kù. Ṣé yẹn làá fẹ́ jókòó títa máa búra wa lé lórí? Ó ti tó bẹ́ẹ̀. Bá a ṣe máa wá solution sí blunder tó commit yìí ni solution ìyẹn lèmi rò kò kù. Fúlàní ṣe tiẹ̀ lọ lójoojúmọ́, wọn ò rán wà kí ló kàn wọ́n. Ẹ máa wo football tó bá ń gbá bọ́ọ̀lù, ẹ rí i pé tó bá jẹ́ pé country kan ló ń play, àtọ̀tà country yẹn àtẹnitọ́jọ́ ń jà nù bẹ̀ náà máa padà wà papọ̀ torí common goal, kí country àwọn win. Wọ́n wá lè win nìtàn o, kán tún bẹ̀rẹ̀ ìjà wọn o. Ṣùgbọ́n ọ̀tá kìíní àtọ̀tá kejì lè jókòó papọ̀ sí stadium kan má ríra. Nígbà ọba score, country wọn score, wọ́n kàn so mọ́ ní wọ́n gbà tán máa so mọ́ra wọn. Bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ ṣe jẹ́ àṣẹ Yorùbá Nation yìí. Kò sọ́tà láàrin tiwa, èdè àìyedè ló kàn wá. Èdè àìyedè yẹn kó dẹ̀ lè dáa ni, ká lè jọ jásèbù tí ayọ̀ ni, ìjà ìfẹ́ ni. Nísìnyí ó ti wá tó bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi lẹ̀ ẹ́. Èmi kàn jókòó, mo kàn rò ní o wípé àsìkò máa ń lọ. Kí lè jáde kó gbé ẹnìkan títàn jáde kó ti tó yẹ ká stop ẹ. Ntọ́kù wà kù sí ò ní solution sí báwo la ṣe fẹ́ gba country yẹn between now and one month time, because ẹ má yẹ kí n tàn yín, tí 2023 bá dé tó tún dórí preparation la ṣì wà, bẹ́ẹ̀ bá ṣọ́ra, ìjọba mi àtúgbàjọba o. Ìjọba mi bá dẹ̀ tún gbàjọba, ẹ jẹ́ ń gbè mí, a ní rírú ẹ̀.
Ló jẹ́ pé èmi fẹ́ rọ̀ wá ni. Ẹ̀yin abẹnugan, èmi ò sínú àwọn abẹnugan, èmi ò mọ kí ló kàn, èmi ò mọ bóná bọ́rọ̀ dé. Àmọ́ tí mò ń sọ ni pé mò ń fi àsìkò yìí pé gbogbo yín padà pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wálé, ẹ jẹ́ ká face front. Ẹni bá ń wa mọ́tò, gbogbo èbú táwọn èèyàn bá ń bukọ́ ní dáhùn o, torí ibi tó ti yéjú sílẹ̀ tó yéjú sí tó bá ṣọ́ra, mọ́tò yẹn ń l'accident. Bó bá tiẹ̀ máa bú wọn, á máa wa mọ́tò ẹ̀ lọ, lá máa bú wọn, wá máa kojú kọ wájú ni. Igi eléyìí ò dá bàbá yọ ná, títọ̀ òun ò dá bàbá yọ ná, igi wo la fẹ́ fi dáná o? Ẹ jẹ́ kí gbogbo àfira wa ṣọ̀kan, kó ní kálukú padà, kó má sí faction láàrin wa, ká má fìbínú wọ Yorùbá Nation, torí kó bá má sì kọ́ òkòwò lọ́la. Mo bẹ̀ wá torí Ọlọ́run, mi ì fẹ́ gbà wá lásìkò púpọ̀, mi ò ní nǹkan míì sọ jù pé ẹ jẹ́ ká wòyà tó ń jẹ wá nílùú tá a wà yìí. Àwa ọmọ ẹlẹ́ran tó ń sọdẹ ní jẹgun, àwọn ọmọ aláṣọ tó ń sọdẹ ní wàkísà, àwa ọmọ tá a ní ọrọ̀ tó ń sọ wá dà láì ní nǹkan kan. Wọ́n sì ń kó ọrọ̀ lóríṣiríṣi kúrò nílùú wa, wọ́n wá dá ṣéǹjì padà fún wa. Tá a bá wá ṣiṣẹ́ lórí pé kókú já wa gan la máa máa kó ọrọ̀ wa fúnra wa, la máa máa dá administrate nǹkan wa bíi tayé Awólọ́wọ̀, kí làrò kò fẹ́ ṣẹlẹ̀? Ìyẹn lèmi support, ìyẹn ni mo dúró lé lórí, káwọn ọmọ wa lè ríṣẹ́ ṣe. Ṣé ẹ gbọ́ yẹ ẹni tí wọ́n ní wọ́n dà lẹ̀ lọ́sùn? Wọ́n kọ́kọ́ ní 12,000, ẹnìkan ló tiẹ̀ tún di 20,000 pàápàá. Ṣé iṣẹ́ ìbá wà, wọ́n á dà wọ́n lẹ̀. Àwọn tí wọ́n dà lẹ̀ yẹn ń sìn, they are going back to labour market, wọ́n tún máa máa wáṣẹ́ kiri. Olóṣèlú lẹ̀ ń wò yẹn o, òṣèlú náà jọ ń lò fúnra wọn. Ìkan gbà wọ́n, ìkan dà wọ́n lẹ̀. Bó ṣe gbàjọba bọ́kàn dà wọ́n lẹ̀ straight ni, láì rò pé wọ́n níyàwó, wọn lọ́mọ. Ṣebí process tẹ́ni yẹn fi gbà wọ́n lẹ́ẹ̀bà tún ṣe. Kódà ẹni ní certificate inú yẹn jẹ́ àwò, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹ jẹ́ àwò. Èmi ò tẹ́ ẹ̀ ní interest inú ọ̀rọ̀ wọn náà anyway. Bá ṣe wọ́n nìkan ṣe ṣe ra wọ́n di olóṣèlú. Ìtókèmí ni pé báwo la ṣe fẹ́ bọ́ lóko ẹrú Fúlàní, báwo ni Yorùbá ṣe fẹ́ gba òmìnira, ìyẹn ló kan èmi. Ìyẹn náà dẹ̀ ni mo wá pè wá sí wípé ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á face front, ẹ jẹ́ á ṣe ohun tó yẹ ká ṣe ká lè já sí èbúté ayọ̀, kọ́rọ̀ Yorùbá lè lójútùú. Ṣé ẹ rántí ní July last year? Ṣé ẹ mọ̀ pé Olóyè Ìgbòho ń prepare fún rally on the 3 l'Ékòó ní July 3rd ló yẹ kán ṣe rally l'Ékòó, tó jẹ́ pé on the first year ni wọ́n tètè wá kó Olóyè Ìgbòho mọ́ kó bá má wọ Èkó. Ǹjẹ́ mọ̀ pa, ṣé ẹ rántí pé àwọn kan fi agídí ṣe kinní yẹn? Èmi náà cover ẹ̀ pèsè, ó kàn wá jẹ́ pé kò dàbí kí nǹkan tó wáyé lọ́dí first yẹn má wáyé ni. Ṣé ẹ rántí náà? Ṣé ẹ rántí pé níjọ́ yẹn lọ́dí third yẹn, wọ́n gbé arákùnrin kan tí wọ́n ń pè ní ọba àṣegun àbí nǹkan kan, wọ́n wá lọ interview bàbá yẹn sìn, gbogbo tójú ẹ̀ rí lórí Yorùbá Nation yìí ni o. Lórí àwọn ọrú àwọn nǹkan báyìí la fi gbọ́dọ̀ papọ̀, torí àwọn ẹni yóò gbọ́dọ̀ jẹ̀yà yẹn gbé. Ẹ wò yà tí àwọn omíyalé lọ jẹ, ẹ wò yà tán lọ jẹ nítorí Yorùbá Nation. Ẹ wo ikú tí Àdògán kú, irú ikú yẹn náà ni kòkòrò kú, irú ikú yẹn náà ni àáfàá kú. Nítorí kíni? Torí Yorùbá Nation. Now, ilé Olóyè Sunday Igboho tí wọ́n lọ bàjẹ́, kí lẹ rò pó ṣẹlẹ̀? Ṣebí kì í kú ṣe pé ó fàdíyà, kì í ṣe pé ó gbọ́ ìyàwó ọba, kì í ṣe pé ó gbà ìyàwó òjòyè, kì í ṣe pé ó ní kẹ́ni rú nǹkan má ru nǹkan ẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé ó ń sọ̀rọ̀ pa Yorùbá Nation.
Nǹkan billions tán lọ destroy yẹn, ṣé kó jẹ́ ìyà yẹn gbé? Àwọn ọba ògbóni, ọba ògbóni ni mò ń sọ. Wọ́n kó gbogbo wọn gbà yẹn. Kódà orí ló kó ọba ògbóni yẹn yọ, torí wọ́n pa ọmọ, ọlọ́pàá yìnbọn pa ọmọ kékeré kan, ọmọbìnrin, ọmọ bí ọmọ 18 years àbí nǹkan kan tí wọ́n yìnbọn pa ń gbà yẹn. Wọ́n yí ilé ọba ògbóni yẹn lórí tán, lóun ló pa á. Bóyá murder case lọkùnrin yẹn bá máa fèsì lọ́wọ́lọ́wọ́ sí nítorí Yorùbá Nation. Ó ní iyejọ́ tí wọ́n lò, bóyá pàǹtí àbí nǹkan kan náà kó wọn lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kankan o, torí pé wọ́n ṣe rally lórí Yorùbá Nation. Ṣé káwọn yẹn jẹ̀yà yẹn gbé ni? Ẹ ẹ̀ mọ gbogbo àwọn tó ti jìyà lórí Yorùbá Nation yìí. Ṣé kán wá ṣe gbé? Owó ńkọ́? Owó táwọn èèyàn ti ná, àwọn tìlú òyìnbó ló ń kà, àwa tí Nàìjíríà ò ṣe fẹnu sọ. Ṣé kó wá gbé ni? Irú àwọn ọ̀dí báyìí la ṣe gbọ́dọ̀ papọ̀ ká rorí wa wò, ká dẹ̀ ya padà máa ṣe tó yẹ ká ṣe. Máa fi wálẹ̀ sìn pẹ̀lú ọ̀rọ̀ látẹnu ọba ògbóni yẹn, kẹ́ ẹ gbọ́ ń tójú ẹ̀ rí, kẹ́ ẹ gbọ́rú ìyà tóun náà jẹ. Ọ̀tọ̀ níta wọn Lady K o, àtòmíyalé àǹkó o, ọ̀tọ̀ níta wọn yẹn o tí DSS ṣe, ọ̀tọ̀ níta wọn set àwọn ọba ògbóni yìí, ọ̀tọ̀ ní ti set wọn. Ẹ mọ iye oṣù táwọn omíyalé lò, ẹ wàá mọ tán fojú wọn rí. Lady K ò tí ì bọ̀ nínú ẹ̀dìsìn. Lady K ò tí ì bọ̀ nínú ẹ̀dìsìn níbi pé trauma yẹn bá ṣe sùn tó sì rántí báyìí ìtọ́jú ẹ̀ rí. So mo fẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọba ògbóni, ká gbọ́ díẹ̀ lára nǹkan tójú ẹ̀ rí nígbà tí wọ́n gbé e níjọ́ yẹn, kẹ́ ẹ wá wò, kẹ́ ẹ worú èèyàn tó jẹ́ tí wọ́n disgrace níjọ́ náà. Ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wò bóyá náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wá mọ nǹkan tẹ́ ẹ ṣe, ẹ bá mi ṣe ẹ̀ fáwọn tẹ́ ẹ bá mọ̀, káwọn èèyàn náà gbọ́ ohun tí mo sọ yìí. Bóyá gbogbo wa jẹ́ ronú papọ̀ pé òótọ́ ni o, ẹ jẹ́ á wálé o, kí ni ká ṣe next? Let us sit down in the round table, kájọ jókòó, kájọ sọ́ọ̀tù bí nòbí, kádẹ́jọ́ máa béèrè àníyàn bọ̀. Lágbára Ọlọ́run, Yorùbá Nation now, á ṣe é ṣe ó dàbọ̀.
Yorùbá là. Ọ̀pọ̀lọpọ̀ yẹn bá ń sọ̀rọ̀ pé Olóyè Sunday Igboho, ẹn tó ń ṣe yẹn, ó ń ṣe torí pé ó fẹ́ lókìkí ni. Ó ti yan òkìkí ẹ̀ wá látòdì ọ̀run. Ta máa sọ pé bóyá torí owó kan tó fẹ́ jẹ lọ́jọ́ ọ̀la ti ń ṣe. Olówó ni, ọlọ́lá ni, ọlọ́rọ̀ ni. Gbogbo ẹni tó bá ta bá níbi tá ti máa rí Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tí Elédùmarè rán sílẹ̀ Yorùbá ni pé gbogbo àwọn tán láwọn ń jagun fúnlẹ̀ Yorùbá tẹ́lẹ̀, nígbà tí wọn ò lówó, tí wọn ò lọ́rọ̀ ni wọ́n ń jagun. Nígbà tọ́rọ̀ ti dé, wọn ò rógun jà mọ́. Èyí tí Olóyè Sunday Igboho fi yàtọ̀ tá a fi rí gẹ́gẹ́ bí òjíṣẹ́ kan gbòógì nílẹ̀ Yorùbá nìyẹn. Nígbà tó ní owó lòun jáde pé àà, òun ò ní jẹ́ kí ìyà jẹ ilẹ̀ Yorùbá, òun ò ní jẹ́ kí wọ́n yan ilẹ̀ Yorùbá jẹ. Táwọn kan bá wá dúró tó bá wá ní wọ́n fẹ́ dà lúrú ni, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn, ìbọn wo lẹ rí lọ́wọ́ ẹ̀ tó fi pààyàn? Ẹ dákun, àwọn wo lẹ rí tó kì mọ́lẹ̀ tó yí lọ́rùn? Ó ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀, ó sì ń sọ ọ̀rọ̀ tó yẹ kó sọ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí. Ó dẹ̀ ń wo pé ìyànjẹ táwọn èèyàn ń jànjẹ yìí, àà, ó láti dópin níjọ́ kan. Ìyànjẹ yìí lòun kọ̀ táyé ń yí sí tí ò yẹ kan yí sí. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, òjíṣẹ́ kan tó kù tẹ́lẹ̀dùmarè rán sí wa nílẹ̀ Yorùbá ni tí ò tún tí ì sírú ẹ̀ mọ́ lónìí, kò sírú ẹ̀ mọ́.
Bákan náà ni.
Mélòó nú wọn ló ń gbéga? Ṣẹ́yìn náà la fẹ́ restructure? Àwọn tí wọn ò mọ̀ pé àgbègbè wa ò níná, páwọn kan ò níná fọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, àwọn tí wọn ò mọ̀ pé ebi ń pa àwọn kan tí ò jẹun nítorí pé àwọn ń jẹun látàárọ̀ ṣúlẹ̀, àwọn tí wọn ò láǹfààní láti sọ pé ah, 40 ọmọ ló máa jáde nínú yunifásitì lọ́dún yìí, ǹjẹ́ a ti pèsè iṣẹ́ tó máa ṣe é lẹ̀ fún wọn? Ọ̀rọ̀ wa ti kọjá restructuring, ó ti kọjá ẹ̀. Àfi kí Yorùbá dá dúró, ká ní Yorùbá Nation. Tá a bá dá dúró, ta ní Yorùbá Nation, àwa ní èdè wa yéra wa. Èdè wa tó yéra wa yẹn á jẹ́ ká bára wa sọ̀rọ̀ lédè tá a gbọ́. Tá a bá wa gbọ́ ara wa yé, àní máa fìyà jẹra wa.
A lè mọ̀ pé ah, ilẹ̀ ọmọ Yorùbá ní ẹ́, ọmọ Yorùbá ni mí, ọmọ Yíbò ní ẹ́, ọmọ Yíbò ni mí, ọmọ Haúsá ní ẹ́, ọmọ Haúsá ní ẹ́, ọmọ Ṣẹ̀kírì ní ẹ́. Oníkálukú àgbédè wọn yé, àdúró lórílẹ̀‐èdè wa. Yorùbá Nation ló kàn ká ní ká dúró, k'Ẹlẹ́dùmarè ràn wá lọ́wọ́ lórí ẹ̀, tí kìí ṣe tìjà, tí kìí ṣe tìta. Àpapọ̀ tẹ́lẹ̀ náà ni pípapọ̀ tá a dẹ̀ papọ̀, tá a bá sọ pé ah, ó ti sú wa, ẹ jẹ́ ká dá dúró, bí ó ṣe ràn wá lọ́wọ́ ni orílẹ̀-èdè yìí gbà, kájọ jókòó, kájọ sọ, ká dá dúró ni. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀ lórí restructuring, kí là ń restructure mọ́? A ṣe pipeline epo wa, a ṣe tì láì mọye ọdún. Ṣé lórí ẹ̀ náà la fẹ́ continue restructuring lé lórí? Gbogbo àwọn ọ̀nà wa, ẹ jẹ́ ká wo bó ṣe rí. Wọ́n sì là ń náwó, àwọn tó sì náwó yìí, a sì lè pè wọ́n ká bí wọ́n pé ẹ wá fi ògùn àtẹ̀ṣù búra, nítorí pédè wọn ò bá ti wa mu. Ẹni tẹ́lẹ̀ wọ́n bá wá bá ti wa mu lájọ́ gbọ́dọ̀ ṣe àgbọ́ra wáyé. Tó bá débi ìbínú, àbára wa bínú, àtúnparí ẹ̀. Tó bá débi ìbúra, àgbédè wáyé, àbúra, àyanjú ẹ̀ fúnra wa. Ká dá dúró, Yorùbá Nation òun ló kù. Restructuring ò lè yanjú. A fẹ́ sọ̀kalẹ̀ sí bíríìjì ká mọ bọ̀ ní Kòròjú, làwọn ọlọ́pàá dá wa dúró, wọ́n sì mú wa. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pẹ̀lú tí mo gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé ọba Ògbóni ọjọ́ ni ó yẹ kó disappear ni. Tòótọ́ ni, tèmi bá dára mi lójú, èèyàn mẹ́fà ló wà nínú mọ́tò pẹ̀lú mi. Tèmi bá lọ, àwọn tó wà nínú mọ́tò tí wọ́n bá pa wọ́n, àǹfààní wo ló jẹ́ fẹ́mi? Kò sáǹfààní kankan tó jẹ́ fún mi. Ẹ̀tọ́ mi ni láti dúró. Kódà kò sí nǹkan kan, kò sí ọlọ́pàá kan báyìí tó fọwọ́ kàn wá. Àwọn náà kan ní wọ́n gbé wọ́n ṣí adé lórí ọba Ògbóni, kò sí ní tó jọ. Èmi ni mo ṣe, èmi ni mo yọ adé lórí fúnra mi. Nígbà tá a tún máa wá rí fídíò kan, wọ́n ní wọ́n sọ pé ọba Ògbóni deny Sunday Ìgbòho. Ah ah, mo ní bó ṣe yé wọn mọ́ nìyẹn. Àwọn Yorùbá sọ pé mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun, akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sáré wọn máa ń kú sógun ni. Kí wọ́n má gbàgbé, kì í ṣe ijọ́ tá a ṣe rally ni wọ́n interview wa o. Èyí tí ò kọ́kọ́ yé àwọn èèyàn nìyẹn. Nígbà tẹ́mi náà wò, wọ́n ní few minutes later, few minutes tó ti ju more than 24 hours lọ, ìyẹn ò ṣe few minutes mọ́. Wọ́n gbé wa ní on the third, wọ́n ṣe interview fún wa ní on the four láago 1 ọ̀sán. Ṣe é rí ohun tó ṣẹlẹ̀ láàárín ìgbà yẹn láti aago 11:30 láàárọ̀ on the third sí on the four, tó bá ṣẹlẹ̀ sí èèyàn níyì tí ò ṣe é sọ, ìwọ náà yí ohun padà. Àmì mi ò sọ pé mi ò ṣe rally o, mo ṣe rally. Ìbéèrè tó ń béèrè ni pé wọ́n mú mi níbi rally. Mo ní rárá, mi ò sí níbi rally, ẹ̀ mú mi níbi rally. Àti kú òǹbi rally, mò ń sọ̀kalẹ̀ bọ̀ ni, ẹ̀ mú mi níbi rally. Bó dẹ̀ ṣe rí nìyẹn lóòótọ́. Ṣùgbọ́n nígbà tá a bá sọ pé à ń ja ogun, à ń protest fúnlẹ̀ Yorùbá, ẹni tó fẹ́ gba àgbáyé lórí ilẹ̀ Yorùbá tí wọ́n wá padà wá pa, ǹjọ́ achieve èèmọ̀, ǹjọ́ rí ní tó fẹ́ ṣe yẹn ṣe? Nítorí nǹkan kan, èèyàn máa ń wá torí nǹkan kan ṣe nǹkan kan pé ah, kí n lè rí nǹkan yìí ṣe, torí pé tí n bá wí báyìí, wọn ò ní jẹ́ ká rí nǹkan yẹn ṣe la ṣe sọ. Kò dẹ̀ ń ṣe lójú ẹsẹ̀, ó ti dijọ́ kejì. Ohun tó wá ṣẹlẹ̀ láàárín ìjọ tí wọ́n mú wa síjọ́ kejì, ohun tó lágbára púpọ̀ ni, ohun tó ní agbára púpọ̀ ni, tó jẹ́ pé irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sẹ́lòmíì, ẹ̀mí ẹ̀ àti bọ́, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti bọ́. Èmi ò ní deny Yorùbá Nation nítorí pé ọmọ Yorùbá àtàtà ni mí. Bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan kan ìyẹn ni mo ṣe ń sọ pé àwọn nǹkan míì wà tó ju ká sọ pé wọ́n ní wọ́n tọ́jọ́ yẹn lọ. Gbogbo ayé sì mọ̀ lóòótọ́ pé ah, kí sọba Ògbóni ló pààyàn. Gbogbo ayé sì mọ̀ pé ìbọn, ṣé Yorùbá ń fi ìbọn jagun ni? Ògún sì wà níbi tó wà, Ògún wà níbi tó wà. Àwọn tá a lè ṣe tó máa yìnbọn tí ò ní ràn wá, ó wà níbi tó wà. So kì í ṣe pé mo yí ohun padà, àmọ́ mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé tí a bá wo ohun tó ṣẹlẹ̀ láàárín ìjọ yẹn sí ìjọ kejì, ó ju kí wọ́n tọ́ṣọ́ yẹn lọ. Ṣùgbọ́n wọn tọ́ṣọ̀ wá nítorí pé àwo lèmi, tinú a máa gbénú, tìta a máa gbé ta. Ẹni tí ó ṣẹ̀, wọ́n sọ pé kó máa lọlé, tó wá jẹ́jọ́ tẹ ní kó máa lọlé lẹ́tí wọ́n sọ pé àtúnlẹ́sùn kan fún o, ó pààyàn, a sì bábọ̀ nínú mọ́tò ẹ̀ tí ó sì wáyé tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ wọ́n tọ́ṣọ̀ wá lórí ìyẹn kan tó tó sọ yẹn? Gbogbo adé mọ̀ pé ní tó bá ti sọ̀rọ̀ murder fún, kí ló ń kàn fẹ́ ní tó bá sọ̀rọ̀ murder fún? Ikú ni tí kì í ṣàrùn. Ìyẹn mo ṣe sọ pé àwọn nǹkan míì wà tó ju tọ́ṣọ̀ lọ. Àbọ̀ mi nìyẹn.
Kábíyèsí, ẹ fẹ́ ká a fẹ́ kí ẹ bá wa ṣàlàyé fún àwọn tó ń wò yín lé nígbà tí.
Mo délé ẹjọ́ tí wọ́n pè mí, ọba Tájù, ẹ bọ́ sínú, bá bọ́ síbẹ̀, wọ́n bá kà jáde pé wọ́n ní wọ́n fi ẹ̀sùn apààyàn kàn mí pé mo pa Jùmọ̀kẹ́. Ẹ̀rín ni mo kọ́kọ́ rí, torí pé tó bá ti ju ẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi ń rín. Ṣùgbọ́n nígbà tí mo mọ̀ pé mo ní onílé, onílé ń bẹ bíi tàjíjọ́, àwa láàsìn mọ́lẹ̀ bíi tàtijọ́, mo mọ̀ pé kò ní sí ewu, torí pé gbogbo ayé mọ̀ pé kò rí bẹ́ẹ̀, tí àwọn record dẹ̀ ti wà, tó ti wà, tó ti wà, tó ti wà, táwọn èèyàn ti sọ, tí commissioner of police ti sọ kó tó tó jọyìn. Ẹ̀rín ni mo rí, kò bà mí lẹ́rù, kò ṣe mí ní nǹkan kan. Nígbà tán sì ní ó yá níbi tá a lọ, òun ló yá. Ẹ̀rù ò bà mí, ẹ̀rín ni mo rí, kò ṣe mí bákan bákan, torí pé mo ti mọ orílẹ̀-èdè tá a wà, pé tán bá lé ẹ lé ẹ lé ẹ lé ẹ tán ọ̀bá mú ẹ rọ́ lókè wọn pa mọ́ ẹ la ṣe ń láti dá dúró. Èèyàn báyìí tí mo ò sì ní rí àwa láàmú arónítàn. Ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ kan, inú mọ́tò ni wọ́n ti dá wa dúró. Tèmi bá pòórá, àwọn tí wọ́n jẹ́ ọmọ tó wà nú mọ́tò pẹ̀lú mi, àwọn márùn-ún, ṣé kí n fi ẹ̀mí wọn légbodò ni? Nítorí pé mi nìkan náà ni wọ́n rí pé ah, tẹ̀yàn yìí bá ṣe pàtà bá dì í mú, á gbà wálẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níjọ́ náà nígbà tí wọ́n ní ká bọ́lẹ̀, wọ́n kó wa sínú mọ́tò mi, èmi àti Yeye Lúfẹ̀mí. Wọ́n wá ń sọ láàrin yẹn pé àwọn méjì tá ti mú kúrò yìí, irú àwọn yòókù yìí, a lè yìnbọn fún wọn, a lè pa wọ́n. Irú tí ò jẹ́ ká pòórá náà nìyẹn, tí ò jẹ́ pòórá nígbà tá a bá pòórá, tá a bá fi àwọn lẹ̀, wọ́n padà wá pa àwọn náà ni. Ṣé tó bá wá pa wọ́n, èrè wo ló jẹ́ fún èmi tí mo kó ọmọ jáde? Tá bá wá nígbà tá a dénú sẹ́ẹ̀lì o, ọba ògbóni ó tún pòórá ń bẹ̀ o, ó ṣe gbá kan kòkó bàbá sásá. Àwọn tó wà ń bẹ̀, mo fi gbogbo ẹnu sọ, wíwà ń bẹ̀ mi ni ò jẹ́ kí wọ́n kú. Tó bá jẹ́ ìyẹn nìkan ni mo rí ṣe fúnlẹ̀ Yorùbá, pé gbogbo ọmọ tí ń bá kó lọ ni máa kó padà, gbogbo ọmọ tó bá jáde nìyẹn náà ti tó. A lè ṣetán láti pòórá. Níjọ́ táwọn náà bá fẹ́ kí BBC padà wá, àwa ṣe ẹ̀ wá rí i pé àṣẹ bẹ́ẹ̀, àwa pòórá lórí ìjókòó wọn wà rí. Mo ti sọ síwájú, nǹkan wà, ṣùgbọ́n àwọn bàbá wa ò filẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ẹlòmíì ajalè tán, àfún ní kó pòórá, ajalè tán, ọlọ́pàá kì mọ́lẹ̀, á pòórá. Ṣé Yorùbá faramọ́ ká mọ́ jalè ni? Láṣẹ gbọ́dọ̀ ṣe púpọ̀ rú ẹ̀fẹ́ èèyàn. Ṣùgbọ́n mi ò ní pòórá nítorí pé akin ò kì í ṣojo. Tí n bá wá pòórá, àwọn bíi 48 tó kù, ńbo la fẹ́ fi wọ́n sí? Ńbo la fẹ́ fi wọ́n sí? Ìyá padà já wọn. Wọ́n bá aládé láàárín yẹn náà ṣe pé aládé wà ńbẹ̀, kò sí ní tá a ṣe. Ọlá aládé yẹn ni wọ́n wá wò máwọn yòókù. Ẹ má gbàgbé, gbogbo àwọn yòókù tán kó wọn kì í ṣàwò o, ọmọ Yorùbá ni wọn o. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tán ti wá, wọn ò mọ̀ wọ́n rí o. Ṣùgbọ́n tọ́ tèmi ni gẹ́gẹ́ bí ìbúra tèmi pé gbogbo ẹni tó bá ti jọ́ ọmọ Yorùbá, a gbọ́dọ̀ ṣoore fún, a gbọ́dọ̀ dúró tì. Nígbà tí n bá ti wá búra pé mo máa dúró tọmọ Yorùbá, tí wá pòórá, ṣé mo dúró tọmọ Yorùbá? Àmọ́ ń bẹ adúró gidigba. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti wáyé, mo ti gbóríṣiríṣi. Wọ́n ní ẹnìkan, mo tún ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn lánàá pé ẹnìkan sọ pé níbi tí wọ́n ti mú ọba Ògbóni, òun wà ń bẹ̀ lẹ́yìn Black Maria wọ́n gbé wọn sí ni, òun kásẹ̀ sókè báyìí, òun disappear ni. Irú wọn náà fẹ́ dìde ni, wọ́n fẹ́ débi táwa náà dé ni. Wọ́n láwọn kan sọ pé àwọn ju ọba àlú lọ. Ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ bá jọba lọ, Ògbóni làwa, ọba ayé làwa, àwa kì í ṣọba àlú, ọba ayé ni wá. Nínú ìgbà lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó lójú àwọn ọba tí mo tún ti ṣe ìpàdé pẹ̀lú tó jẹ́ ọba àlú, tá a ti jọ ṣẹ̀ṣẹ̀ ṣe pẹ̀pọ̀, torí pé wọ́n rò pé gbogbo ohun tí wọ́n ń sọ yìí irọ́ ni. Oògùn wà bíi tàtijọ́. Ẹni tó bá ní kò sóògùn, ẹ̀yin ni kẹ́ ẹ gbìyànjú, ẹ fún wọn lọ́jọ́ kájọ pàdé níta gbangba, kakọ́kọ̀ jẹ́ bíi méjì àbí mẹ́ta kákàndán wò. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn ni mo sọ la máa mú lé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá mú kò tún rọrùn mọ́. Bí ọ̀rọ̀ ògbóni ṣe rí nìyẹn. Èmi ò gbọ́dọ̀ wá bọ́ síta gbangba kí n wá ní lágbájá mo bú tàmẹ̀dò, mo bú tó jọmọ Yorùbá tájọ padà tó ilẹ̀ Yorùbá yìí. Èmi ò ní búyàn. Gbogbo ẹni tó fẹ́ tara mi dìde, àtẹni tó sọ dáadáa, àtẹni tó sọ burúkú, mo dúpẹ́ fún yín. Kò sí ní tí èèyàn ṣe tí ò lẹ́san. Bí gẹ́gẹ́ bí orin tí máa ń kọ fáwọn èèyàn, tó bá já burú ló mọ̀ ṣe máa ṣe, tó bá jẹ́ dáadáa ni máa ṣe, pé tó bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ, bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Èèyàn ò ní ṣe irú èyí kó màmá lábọ́, bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Ó ń tẹ orí ilẹ̀, ó ń rìn lórí ilẹ̀, orí ilẹ̀ ló ti ń jẹ, ló ti ń mu, ó wá nílẹ̀ ò ní mú ẹ pẹ̀lú sọkúsọ. Ọba Ògbóni Ìwáṣẹ̀ tó sọ̀rọ̀, ọmọ ìyá mi ni, àjọ wà papọ̀ ni. Bẹ́ẹ̀ bá rí, bẹ́ẹ̀ bá rí mi, ẹ fẹ́ sọ pé bóyá ìyá kan náà ló bí wa. Ẹni tá a jọ bẹ̀rẹ̀ Ògbóni yìí ni. Nígbà tí mo wo fídíò Arífánlájogún ọba Ògbóni Ìwáṣẹ̀, inú mi dùn púpọ̀ pé àkọ́kọ́ Ògbóni tó fún àwọn èèyàn tí ò gbọ́n, tó fún wọn lésì. Èsì tó fún wọn ti tó. Èmi ò ṣetán láti fẹ́ nìkankan lésì kankan mọ́. Àwọn olóyìnbó wọ́n ní ká dákẹ́ jẹ́jẹ́, òun ni èsì tó dájú fún òpònú. Silence is the best answer for a fool. Torí pé wọ́n fẹ́ tara mi dìde, gbogbo ilẹ̀ máa dìde lágbára Elédùmarè. Ṣùgbọ́n gbọ́n tó bá ti ṣàbòsí, tó ń rìn lórí ilẹ̀, tó ń sọ aburú fún nípa èèyàn láti dìde, á dìde o, ṣùgbọ́n kò ní jèrè ìdìde. Ilẹ̀ máa bí, ilẹ̀ máa bí. Ìgbàgbọ́ wa nìyẹn. Ó ké Kùránì 15 jù bẹ́ẹ̀ lọ, ó jọsẹ̀ mọ́lẹ̀, kó ka Bíbélì jù bẹ́ẹ̀ lọ, àfi tí ò bá rìn lórí ilẹ̀ yìí mọ́. A nídìí láti búra, a nídìí láti ṣépè fún yàn. Irú yìí táwa jáde tá a ṣe, ẹ sọ fáwọn náà pé kán tiẹ̀ wù wá akin, kán jáde síta, kán wá ṣe. Ẹ jẹ́ kán wù wá akin, kán jáde pé akin lèmi náà jáde. Àpọ̀ àpọ̀ rẹpẹtẹ níta aláǹjà fúnlẹ̀ Yorùbá, mélòó ló tó jáde nù wá? Nítorí pé wọn kì í ṣakin. Sẹ́ni tí ò lóògùn á jáde pẹ̀lú adúrú bí àwọn ọlọ́pàá ṣe dúró, táwọn náà dì mọ́ra. Ọlọ́pàá fún ara wọn ó tún de bullet proof mọ́ra. Àwa tá a jáde ò di nǹkan kan mọ́ra, kò sì sóògùn. Àbọ̀ mi nìyẹn lórí ẹ̀.
Ó dáa, pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ṣe wá rí i o.
Àní bá àyàn já, nítorí pé a ti ṣèlérí yẹn. Ìlérí tó bá dẹ̀ ti ṣe pẹ̀lú ilẹ̀ Oòduà, pẹ̀lú àwọn alálẹ̀, ó gbọ́dọ̀ múṣẹ ni. Tó bá lóò ní ṣe, tẹ̀mí bá pin, kí ni tó fẹ́ ṣe? Ṣùgbọ́n lópin ìgbà tẹ̀mí bá wà, ó gbọ́dọ̀ ṣe náà ni. Àwọn kan jìyà, wọ́n jìyà, wọ́n jìyà, àwa là ń jọrọ ẹ̀. Táwa náà bá wá jìyà, táwọn kan náà bá jọrọ ẹ̀, ojú wa ti rí asùn nígbà asùn láwo, asùn ní kòkò bàbá àsásùn. Bàbá wa Ọbásanjọ́, ṣé wọn ò jìyà ni? Ibi táwa lọ, àwọn náà lọ. Wọn pàlà jáàyè. Jẹ́ ká fi ẹ́ pamọ́ fúngbà díẹ̀, ẹ fi pamọ́ ni. Ká wá ní wọ́n ní èmi tún yá o, ká tún ṣe ńgbà tá à ní jagun, a tún padà jáde náà, á sọ̀rọ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe July 3rd ló bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ kó tó tó July 3rd. Nítorí pé kí odindi ọba Ògbóni kó dìde, kó tẹ̀lé wọn lọ pé ẹ̀rí flag Yorùbá Nation síbi, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Kì í ṣe jọ́ yẹn ló bẹ̀rẹ̀, tí gbogbo ayé sì rí pé ọba Ògbóni tẹ̀lé wọn lọ pé ẹ̀rí flag Yorùbá síbi, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. So kì í ṣe péjọ yẹn gangan ni ohun tó ṣẹlẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ ní pé ẹni tá a ti ń wá ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀dùn lóló, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó tí wọ́n ní ilẹ̀ gangan fúnra wọn, torí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ ṣèké. Nígbà tá a ti ṣèké, àwa tá a lọ náà la padà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá, àbúrò ò ní ṣẹni kọ̀ọ̀kan wa. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ká tó máa lọ.
Ibi tó yẹ ká ronú sí, a ronú sí. Ibi tó yẹ ká ronú sí, a ronú sí. Wọ́n ní nínú constitution Nàìjíríà, wọ́n gba mùsùlùmí láàyè, wọ́n gba Kìrìsìtẹ́nì láàyè, wọ́n gba oníṣẹ̀ṣe láàyè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi wọ́n, holiday tí wọ́n fún oníṣẹ̀ṣe dà? Kó tiẹ̀ jọjọ́ kan, kó jẹ́ August 20. Àwọn mùsùlùmí, wọ́n á gba holiday ọjọ́ ìbí ànábì tá à ń pè ní Mọ̀lúd nàbí, wọ́n á gba ti tàwẹ̀, wọ́n á gba ti léyá. Ó kéré jù, wọ́n á gba holiday mẹ́ta. Àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á gba Christmas, wọ́n á gba New Year, wọ́n á gba Easter, wọ́n á gba àwọn holiday mi. Ẹ jọ̀ọ́, àwa ní ká dúró, ká ṣe restructuring níbi tí ò ti sí justice. Holiday tí wọ́n fún àwọn oníṣẹ̀ṣe jà, tí wọ́n bá kà wá kún lóòótọ́ pé àwa náà pẹ̀lú ara orílẹ̀-èdè tá a wà yìí. Àwa ń sọ, àwa ń sọ, àwa ń sọ, àwọn oníṣẹ̀ṣe yìí ò ronú, àwọn ronú láti jàjà yẹn. Ìjà tí wọ́n ń jà ní pé ọba Ògbóní ó ti ń lókìkí, òkìkí ẹ̀ ti ń pọ̀ ju tàwọn lọ. Ó ṣiṣẹ́ débẹ̀ ni. Tí n bá sọ fẹ́lòmíì pé n tójú mi ti rí láyé, kójú ẹ̀ rí, wàláì kò ní lọ́jọ́ 5 tí tẹ́mi ẹ̀ fi bọ́. Nígbà tá à ń kẹ́kọ̀ọ́, tá à ń kẹ́kọ̀ọ́, tá à ń kẹ́kọ̀ọ́, tó fẹ́ gbàjà nẹ́bì dà? Ọlọ́run sọ fún ànẹ́bì pé máa fún ẹ lọ́mọ méje, màá sì pa mẹ́fà mọ́ ẹ lójú. Ṣọ́lọ́run lè sọ bẹ́ẹ̀ fún wọ́n kí wọ́n gbà?
Nǹkan kàn mọ́ Jésù lórí ṣọ́lẹ̀ kan mọ́ wọn lórí àtọwọ́ kò gbà. Kò sẹ́ni tó lè dàbí Jésù, kò sẹ́ni tó lè dàbí ànábì, kò sẹ́ni tó lè dàbí ọba ògbóni àbáláyé. Wàá ṣe tiẹ̀ ni, èmi á ṣe tèmi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká pawọ́pọ̀. Ìpawọ́pọ̀ wa, gbogbo àwa tá a pera wa ní jagunjagun nílẹ̀ Yorùbá, ó yẹ ká pawọ́pọ̀ ni, kò yẹ ká máa sọ̀rọ̀ ẹnìkan láburú. Ẹni tó lè jáde ó gbìyànjú. Ó dẹ̀ mí lójú pé tá a bá gbalẹ̀ Yorùbá tán, àwa Yorùbá sì ní ogun tá a máa jà ní ẹyọ kan tó dá mi lójú nù. Torí gbogbo àwọn tó ń jagun nísìnyí, wọ́n padà fọwọ́ rọ́ wọn tì sẹ́yìn pé ṣe bógún lẹ́jà á fún yín lówó, ṣówó la fẹ́ jẹ ni àbí kíran mẹ́ta wa má tòṣì? Àwọn bàbá wa ta, àwọn bàbá bàbá wa tòṣì, àwa náà ń ta lọ́wọ́lọ́wọ́, sáwọn ọmọ wa tó túnbọ̀ náà kọ́ náà tún tòṣì ni. Tá a bá wá ṣọ́ra, ìran 14 tòṣì. Àfi ká fọwọ́sowọ́pọ̀, ká ṣòdodo, ká jẹ́ kan nìran wa òfin ní tòṣì. A béèrè fún tó pọ̀, ta níná, ta lómi, táwọn ọmọ wa ń lọ iléèwé tán jáde, tí ẹ̀ ń wáṣẹ́ fún wọn, kí la tún fẹ́ mọ́? Ṣéèyàn tún máa ń jọba kó tún jẹ nǹkan míì ní? Kí la tún fẹ́ jẹ mọ́ lẹ́yìn ìta jẹ? A dúpẹ́ fẹ́lẹ́dùn.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kàwọ́.
lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira